Gómìnà ọ̀hún, ẹni tí ó sọ pé gbogbo ètò ni wọ́n ti tò kalẹ̀ tí wọ́n sì ti fọwọ́ sí ìbẹ̀rẹ̀ iṣẹ́ ní ibùdókọ̀ pápá ọkọ̀ òfurufú náà, èyí tí wọ́n ti ṣetán báyìí láti ṣí fún lílò. Ó ní ìjọba àpapọ̀ ti ṣetán láti sọ agbègbè níbi tí wọ́n ti ń ṣe àwọn ohun èlò ìdókòwò gẹ́gẹ́ bí ibi ìdókòwò lọ́fẹ̀ẹ́, èyí tí a mọ̀ sí Free Trade Zone. Ó wáá sọ pé ìjọba ìpínlẹ̀ Ògùn tún ti ṣetán láti tún sísọ lójú ibùdó tí wọ́n ń gbé àwọn ẹrù tí ó wá láti ilẹ̀ òkun, èyí tí a mọ̀ sí Inland Container Terminal, èyí tí ó sọ pé yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu. Ó ní ibùdó yìí ni yóò fún àwọn olókoòwò láǹfààní láti lè kó ọjà wọn lọ sílẹ̀ òkèèrè tàbí kó wọlé láláìsí ìyọnu. Olùdarí ẹ̀ka ti Nigeria Investment Promotion Council, Lawal Hasan, sọ pé ìpínlẹ̀ Ògùn di ìpínlẹ̀ tí ó jẹ́ ààyò fún àwọn oníṣẹ́ owó àti àwọn olókoòwò látàrí àǹfààní àti ìpele tí Gómìnà Abíọ́dún ti gbé kalẹ̀. Àwọn olókoòwò ọ̀hún ni wọ́n panupọ̀ tí wọ́n gbóríyìn fún iṣẹ́ takuntakun tí gómìnà náà ti gbé ṣe nípa ìpèsè àwọn ohun amáyédẹrùn fún ìdàgbàsókè ọrọ̀ ajé àti ìgbélárugẹ àwọn ẹ̀ka ọrọ̀ ajé gbogbo ní ìpínlẹ̀ Ògùn.